Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sún cell. Gbogbo ọmọ mo tẹ̀ fẹ́ complain, kò síná láti bí ṣé jẹta àbí jẹ nìkan ni Saturday.
Àti ìdájí láti mọ Saturday.
Iná yẹn kú lóru, mo rí àwọn ọlọ́pàá ń ta rẹpẹtẹ.
Ó bàjẹ́ ní estate.
Inú estate ló ti bàjẹ́.
Àwọn míì nínú àwọn míì.
Àwọn ọlọ́pàá wá wá síta lóru yẹn. Pé ariwo jẹ́ ní nílé tó jẹ́ kọ́. Bọ̀ Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ òye kí nìyẹn pọ́nlẹ̀. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Richman Goldie abẹ́ ẹ̀ máa gbọ́ àwọn olórí burúkú ìṣà. Kí ni date àná? Kí ni date àná?
Àná ni 25.
25.
Bẹ́ẹ̀.
Kò ní dáa fún yàrá ya ẹ̀, ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá olórí burúkú, ìyá ẹ̀sìn, ìyá èpè. Ọlọ́run á bà ti yàrá ya ẹ̀ jẹ́. Yẹ kínní, Ọlọ́run á bà ti ìyá ẹ̀, Ọlọ́run á bà ti ìyá ẹ̀ jẹ́. Imagine coming online to lie to the public. Before mo fẹ́ lọ change kí n wá fún full show. Ẹ má bínú, gbogbo yín rí mi, ẹ rí mi site mo ti ń bọ̀. Let me educate you. In Nigeria, if you are on your right, nobody can detain you, nobody can arrest you. Anybody can go to police station and write a petition. Shey you understand? Anybody can go to police station and write a petition. And it is duty of Nigerian police to now invited or to invite the other person they write petition against. Then, as a good citizen, anytime Nigerian police call you, contacted you, you go there. Wọ́n ní kò sepo pọ́n ṣẹ̀fẹ̀ gé tẹ̀kọ́. You go there, you tell them your own side of the story with your what's it called, with your evidence. Shey you understand? Then you go back home. No, Nigerian police cannot make unlawful arrest. Ṣó ti yé? No Nigerian police, they are well educated, they are well informed, they are well trained. Nigerian police has been reformed. If any Nigerian police go to anybody's house to make unlawful arrest, anything can happen. Shey you understand? I have my own this thing attached to me. So, ẹ jẹ́ n pè. Ẹ jẹ́ kí n pè. Shey you understand? So now coming online to dent the image of Nigerian police. O ò ní ṣoríire yẹ̀kínní yẹ̀bólẹ̀, o ò ní ṣoríire tọmọtọmọ ẹ̀, o ò ní ṣoríire for painting Nigerian police as how you are painting them. O ò ní ṣoríire tọmọtọmọ ẹ̀. Ẹ mọ̀ pé ayé ta wà nísìn, ẹ mọ̀ pé ayé social media ni. If anybody make any unlawful arrest, kò lè work, kò lè work. Fún mi ní other phones mi jọ. Who is that? Ìmọ́lẹ̀ bá ń kó àwọn other phones mi. Ìmọ̀ kan tó wọ́n ń report page mi ṣe ni kíní yìí ń gan mi ìmọ̀ reason mi rí comment. Mo ń pè ẹni. Bá mú other phones mi. Jẹ́ kí n pè ní direct call.
Rán mi létí ibi tá à ń lọ lọ́la kí n lè wà fully prepared again. Mi ò rí comment yín o.
Win our wolf prizes on Mega Hunt. Press 1 to copy this tune.
Mo ń bọ̀, ẹ̀jọ̀.
Take a deep breath. Everything is going to be all right.
Mo ń ṣe.
Remember how far you've come and all that you overcame. Breathe.
Hello sis. Ẹ káàsán, ṣe wà pa? Ẹ ó dàn bẹ́ẹ̀, mo fẹ́ ṣe nǹkan kan, mo ń bọ̀. Ẹ ó dàn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ check nǹkan kan. Ẹ ó dàn náà. Ẹ ó dàn, ẹ jọ̀ọ́, ẹ má kọ̀ tó. Mo ń bọ̀. Okay. Sis, ẹ bá mi ṣe márùn-ún. Ẹ bí tí máa ń ṣe sí. Ẹ ṣe nísinsìnyí, ẹ ṣe, ẹ ṣe yẹn. Ẹ jẹ́ ṣé ẹ gbọ́ mi nǹkan tí mi sọ? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo fẹ́ lọ múra ń sìn wá ṣe ṣó o. T Warriors, mo ṣe ń rí comment gbogbo yín ni o. Richman Golden, for how long? Orí ìyẹ́kínní yìí ti burú o. Ibi báyìí tí n bá fẹ́ ṣe tọ́gbọ̀n máa lọ sínú ọjọ́ ìsáré ṣe ń bọ̀. Ẹ̀rí bí ṣe máa ń lọ rè o látàárọ̀, bá ṣe ń lọ rè lọ́bọ̀ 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 lọ́bọ̀, bá ṣe ń lọ rè o látàárọ̀. Olórí burúkú yẹn jókòó sílùú òyìnbó, tá ní yálà yá ẹ, Ọlọ́run á ba tìyá ẹ jẹ́. So yẹ kí ni olórí burúkú títí ẹ, ó wá síta, ó bú ìyá tèmi, àbí ìyá tiẹ̀ wọ exceptional, ó ò ní ṣoríire pẹ̀lú ìyá ẹ. Mi mọ nǹkan tó ń ṣe kíni. Mi mọ nǹkan tó ń ṣe fóònù. Wá bá mi pa fóònù kó tuntun torí kò tiẹ̀ yé mi. Ẹ jẹ́ ń lọ múra. Ẹ ti rí mi báyìí o.
Ṣe
Eléyìí bá mi pa méjèèjì, àgègè lè bá mi pa. Ìmọ̀ nǹkan tó ń ṣe. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti bà tiwọn jẹ́. Wọn ò ní any credibility. Yọ fún mi ní. Wọn ò ní any credibility, wọn ò ní anything. Ayé wọn ti bàjẹ́, ayé wọn ti làbá skẹ́ṣì, ayé wọn ti tán. Ọ̀nà tí èmi mọ́lé. Gbogbo ọmọ ẹ ló máa fẹ̀wọ̀n lògbà. Almoruf Yekini, gbogbo ọmọ tó jáde lára ẹ ló máa fẹ̀wọ̀n lògbà. Bó ṣe rò sí mi yẹn, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Ní gbogbo ọjọ́ tí àwọn ọmọ ẹ bá ń rìn lórí yẹ̀pẹ̀, gbogbo ọmọ ẹ ló máa fẹ̀wọ̀n lògbà, gbogbo ọmọ ẹ ló máa ṣẹ̀wọ̀n. For you to have come on public domain to deceive Nigerians all over the world, gbogbo ọmọ ẹ ló máa fẹ̀wọ̀n lògbà. Ọmọ aráyè ò ní kí ẹ kú oríire lórí gbogbo àwọn ọmọ ẹ pátápátá. Almoruf Yekini, ó máa ṣe orí burúkú tọmọtọmọ ni. Ó yá wèrè gan o. So o wish àbí olórí burúkú awáyé má ṣe rere ẹ. Ìwọ ló mọ̀rọ̀ sọ, ìwọ ló mọ̀yán búlì. Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ pẹ̀lú ìyá ẹ̀. Guys, èmi fẹ́ lọ múra. Dúró padà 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 padà. Mi ní pẹ́ lọ́sìn. Nẹ́tíwọ̀kì yẹn ń ṣe báyìí. Ẹ̀rọ lórí burúkú àwáyé má ṣe rere, ojú tiẹ̀. Ní gbogbo ọjọ́ tí àwọn ọmọ ẹ bá ń rìn lórí yẹ̀pẹ̀, gbogbo ojú tiẹ̀, ojú ó tiẹ̀, ó ṣorí burúkú. Ó rí mi, èmi obìnrin bìnrin ní Nàìjíríà, èmi obìnrin bìnrin wo mo ń ṣiṣẹ́, wo bí mo ṣe ń ṣiṣẹ́ àtìlà.
Ó máa fojú sunkún gbogbo ọmọ ẹni. Ó máa fojú sunkún gbogbo ọmọ ẹ. Yẹ̀kínní Àlùmọ́rúfò, ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ. Ayé ẹ máa bàjẹ́ ni. Ó máa ṣòfò ẹ̀mí, ó máa ṣòfò ọmọ, ó máa ṣòfò torí ó máa ṣòfò tọmọtọmọ ẹni. Ìyá ẹ olórí burúkú, kí ló wà lára ìyá ẹ? Kí ló wà lára ìyá olórí burúkú? Ìyá òfò, ìyá ẹ̀sìn, ìyá èpè, ìyá ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Màá ṣò ẹ̀yìn ṣége. Gbogbo ayé rí nísìn wípé gbogbo àgbáyé wọ́n rí nísìn pé mo ra fiẹ́lẹ̀. You now have the audacity to come online, to come and lie. Olórí burúkú yóò fò, ìyá aláyé bàjẹ́, ìyá ẹ̀sìn, ìyá èpè, ìyá tó yẹ pé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ti ṣorí burúkú, ìyá ẹ̀sìn, ìyá tí ò ráyé wá, ìyá tó yẹ pé gbàtí gbogbo èèyàn ń bímọ ó mò ló bí, ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá tó bí àwọn ọmọ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní ẹ̀nà Almoruf, olórí burúkú. Ẹ wò lòṣì, ẹ wo bó lórí burúkú ṣe rí, bóyá dàbí bèbí ń ṣọ́ọ̀kì. Ẹ wo ẹnu olórí burúkú bí ìgbẹ́ ìdájí. Ẹ wò yóò fò, ìyá àbànújẹ́ tó bí. Ẹ wò yóò fò, ẹ wò yá àbànújẹ́, ìyá ẹ̀sìn, ìyá èpè. Ẹ wò yóò olórí burúkú, ìyá àbànújẹ́, ìyá òṣì, ìyá wáyé má ṣe rere, ìyá tí ò rọmọ gidi bí. Gbogbo ayé ń bímọ. Ẹ wò yóò olórí burúkú, ìyá màdókókú, ìyá òfò, ìyá aláyé rún jẹ́gẹ́, ìyá ẹ̀sìn, ìyá èpè, ìyá táyé ẹ̀ ti bàjẹ́, olórí burúkú yóò ṣì. Gbogbo àwọn ọmọ àdúgbò ló ti dópa. Yeyeyeyeye, mo ń bọ̀ o, mo ń bọ̀ wá ṣe ṣó fún ẹ. Ẹ wò ya ìyá olórí burúkú, ẹ wò bí ìyá ṣe ṣán àtíkè mójú, ìyá òfò, ìyá ẹ̀sìn, ìyá èpè, ìyá àjàrà búkà, ìyá tó jẹ́ pé gbogbo àwọn ọmọkùnrin àdúgbò òun ló ń fokó wọn ro òbò, ìyá ẹ̀sìn, ìyá wèrè, ìyá olórí burúkú, ìyá kúmámojúdì bí ẹja koté, ìyá àjàrà búkà, olórí burúkú ni ìyá yìí kẹ́ ẹ̀. Àbó ògbà mi, ó lè mi lọ police station mọ́jú. Ah, olórí burúkú ni ìyá yìí o, ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá òṣì, olórí burúkú. Ẹwẹ́nu olòṣì, ẹwẹ́nu olòṣì. Ẹ̀yin èèyàn, eléyìí ló lọ ẹ̀wọ̀n gbére o. Ọmọ tó lọ ẹ̀wọ̀n rèé látànà, olórí burúkú, ọmọ olóṣù, ọmọ ìbànújẹ́, òun ló lọ ẹ̀wọ̀n gbére látànà pẹ̀lú iṣẹ́ àṣeká. Can you imagine? Come, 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 come. Why tó ṣe máa parọ́ rọ́bẹ̀ yẹn?
Ẹ̀jẹ̀ tí wàá pátì láti bí oṣù kan ẹ̀sán lẹ̀ mọ́.
Let me tell you something about these people. Come, come. Sórí nǹkan kan wà nípa àwọn people yìí, jẹ́ kí n sọ fún ẹ. Let me tell you this about them. You may not know. Sórí their group of haters tí wọn ò ṣoríire, tán ti tajò gbé sájò. Bá ṣe ń lọ sórí site yẹn, wọn ò pé báwo ló ṣe ṣe, báwo ló ṣe mọ̀, ṣó ti yẹ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wá báyìí, wá báyìí, ẹ̀hẹ́, ṣó ti yẹ nǹkan tí mi sọ? Tó bá wò ó, ó mọ̀ pé òun ló ń wá fún mi láti jọjọ́ ẹ̀, mi ò wá fún un. Ta ló kọ́kọ́ lọ fún ìyá mi? Òun ló kọ́kọ́ lọ fún ìyá mi. Ta ló kọ́kọ́ wá fún mi? Ọkọ ẹ̀. Kí lọ́kọ ẹ̀ ló máa ṣe fún mi? Ó lóun máa kiri gbóná bọ̀ mí lóbò, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní Bísí máa fún òun lẹ́rìí. The question is, ṣé Bísí ti fún lẹ́rìí? Kò tí ì fún, àbí? So ká wá sọ pé ó lọ sí station, kí ló gbé lọ station?
Pé èrè tí Bísí fún.
Ok, ẹ̀rí tí Bísí fún ló wọ, èmi ò mọ̀, èmi ò mọ̀. Ok, ẹ̀rí tí Bísí gbé fún ló gbé lọ station. Ok, ẹ̀rí tí Bísí gbé fún ló gbé lọ station.
A ṣàdáàbò wá fi wà wá náà lọ́la.
Ok, now máa gbọ́, kí lẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀ láyé tí Nigerian police kọ́ máa wálé tán máa wá gbé ẹ according to constitution?
Bóyá èèyàn pààyàn.
Bóyá o pààyàn, one, good.
Bóyá èèyàn kidnap, evidence dẹ̀ wà lọ́dẹ̀ wò.
Two.
Àbí bóyá èèyàn jalè.
Three.
Or bóyá declare wanted.
Four.
Àbí tó bá yẹ pé láti federal kìíní. Ipò jẹ́ bóyá ó ti ṣe any crime against government. Government wá fún wọn ní order pé kán lọ gbé lé.
Ìyẹn nìkan náà lè fi gbéyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà nílùú òyìnbó, ṣó ní jurisdiction àti fọlọ́pàá gbé ẹni tó wà Nàìjíríà without his presence?
Even gbà tí mo gbé òkété lọ sí kóòtù ní UK, kí náà sọ? Wọ́n ní mi ò ní jurisdiction. You don't understand? If you want to do anything, you have to come in person. You don't understand? Irú ya whatever tí n bá bá lórí page wọn becomes a weapon. Citizen tó mọ òfin ni mí. That is why I don't cross my boundary. Now you go on social media to go and lie to the whole world. Ṣé o fẹ́ dá ogun sílẹ̀ ni? Àbí o mọ̀ wípé o ń bá aṣọ ọlọ́pàá, o mọ̀ pé o ń ba credibility àwọn ọlọ́pàá jẹ́, pé ọlọ́pàá lọ sílé èho celebrity, wọ́n lọ gbé, wọ́n wá tì mọ́lé látànà lórí kíni? Evidence dà? Tó bá lọ sí police station, tó bá lọ sí, tó bá lọ competition, wọ́n á invite ẹnìyẹn, ẹnìyẹn á lọ, á mú ẹ̀rí ẹ̀ lọ. Olórí burúkú, awáyé má ṣe rere, awáyé má ríre, awáyé má ṣe rere, Gistlover. Gbogbo àwọn ọmọ olórí burúkú tó ń kó lọ sí station ẹ̀ ń tẹ́bọ̀ ni now. Èyí tí Dorcas kó sínú The Nation, ẹ ti gbà pé the same thing ni Slay Mama ló lọ ṣe pẹ̀lú àwọn oní school yẹn tán competition. The same thing lẹ́nu ṣọ́ṣe ṣẹ́nu ìṣókọ́ ló padà sùn àtìmọ́lé, torí wọ́n ló kọ́kọ́ lọ station, òṣù pé wọ́n kọ́ ló máa ṣàtìmọ́lé now. In fact, Nigerian police are working now. Nigerian police are really working. Because you are the petitioner does not mean pé ò ní lọ ẹ̀wọ̀n gbére, because Nigerian police understand the fact that there are a lot of criminals out there that after committing crimes, they rush to police station. So iye ó dẹ̀ lọ́lọ́pàá ní ẹ lamẹ́ríkà. Olórí burúkú, ọdẹ apẹ̀fọn, awáyé má ṣe rere ẹ, olóṣì, olórí burúkú, ẹni òfò, ẹni ìbànújẹ́. Ṣé iṣẹ́ tó ń ṣe lámẹ́ nǹkan táyé sì máa mọ̀ pé ò kì í ṣe ọlọ́pàá ni òun nìyẹn. Ó ṣe ọlọ́pàá, olórí burúkú ni, awáyé má ṣe rere ni ẹ, ọdẹ apẹ̀fọn ni ẹ, ẹni òfò, ẹni ìbànújẹ́, ẹni àdánù ni ẹ, ẹni ìtìjú ni ẹ. Yẹkíní Àlùmọ́rúfù, ẹni ìtìjú ni ẹ, ẹni òfò, ẹni ìbànújẹ́, ẹni wèrè, ẹni olórí burúkú ẹ̀dá ni ẹ. Ó dẹ̀ ti ṣorí burúkú tọmọtọmọ ẹ, ìwà àtìyàwó ẹ. You been lying to us that you are a police in America, of which you are not. Olórí burúkú, ọdẹ apẹ̀fọn, coming online to deceive the whole world. Do you think our Nigerian police does not have credibility? They did. If there is any petition, they will write a petition. You write your petition, submit your petition. They will invite the person you petition over to police station, and the person will go. Ibi táwa ìdílé ní nínú ayé tá a ga a ga nínú ayé, èmi ládírẹ́sì, mo lórúkọ. That is why I don't go for people that doesn't come for me. You come to me, you bullied me, you collected money, you cyber kidnapped me. Why did you come for me initially? Can we come to America to come and do that? Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ. Yẹkínì Almorufo, olè, olórí burúkú, awáyé má ṣeré. That is how you collected money from people tó lọ ra ìbọn oníke. Mò ń bọ̀ wá báyà ẹ̀, but I just want to educate my people that Nigerian police cannot arrest you without sending you an invitation, except if it is a criminal case. If it is a criminal case, you can be arrested. That is why you need to stay away from crime. Don't collect money like a P&P, pause and ponder. Aziz Oseni, do not collect money from people and abscond with people's money. Do not do fraud. Do not steal. Do not involve in any crimes. Be a good citizen. If you bully me, you are in abroad, you have the audacity to come and bully me in Nigeria, I will give you same dose. The criminal aspect of it, whenever you come, you come and face it. There is difference between committing crime and defending yourself. Nigerians, listen and listen good. Do not allow all these killers in diaspora to bring you down. Face them. Face them. Èmi obìnrin bìnrin ẹ máa ń ṣiṣẹ́ kiri látàárọ̀. Ìjẹta mo lọ ọ́zù, àná mo lọ ọ́zù, àná gan mo lọ tún fóònù mi yìí ṣe, àná mo lọ tún fóònù yìí ṣe. The other phone, fóònù eléyìí ni mo lò throughout lánàá. Ṣé ohun tí ẹ̀dá náà jẹ́ wò? Ẹ̀rí fóònù eléyìí ni mo lò lánàá. Tí n bá kí SIM card mi padà sí, ẹ̀rí gbogbo chat mi pẹ̀lú àwọn èèyàn lánàá.
Fóònù eléyìí ni mo fi SIM mi sí. Lọ tún fóònù ṣe. Òun leléyìí mo fi SIM mi sí. And I can insert my card to show you time and date. Ẹ kórí burúkú lọ. So it's Nigerian police that will now come to people's house without invitation. Go and get a life. Kó kórí burúkú lọ, onírọ́. Yẹ̀kínní yẹ̀pọ̀nlẹ̀ olórí burúkú àti yẹ̀kínní yẹ̀bólẹ̀. Yẹ̀kínní yẹ̀bólẹ̀, orí ẹ ti burú. Apò fùfú, orí ìyá ẹ ti burú. Orí ìyá ẹ ti bàjẹ́. Ìwọ olórí burúkú yìí. Who the hell is your miserable mother? I'm asking you, who the hell is your miserable, unfortunate mother? You have the audacity to go and be abusing other people's mom. Your mother is not exceptional. For the fact that gbogbo ọmọ tó tara ìyá ẹ̀ jáde kò tiẹ̀ jẹ́yàn, olórí burúkú ni ìyá ẹ̀. Ẹ̀yin ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran. Òwò náà wò ó, ṣẹ́ni wọ́n ẹni tí Bísí gbé jáde, wẹ̀sí tẹ̀ ń ṣe lórí social media. Wà àwọn tẹ́ ẹ gbé jáde pé ìyá yín, ẹ̀yin olórí burúkú tẹ́ ló ń gbé black and white. Ẹ̀yin awáyé má ṣe rere. Ẹ̀yin olóòfò, ẹ̀yin ẹni ìbànújẹ́. Ẹ lọ sílùú òyìnbó, ìlú òyìnbó ò gbè yín. Òun ti ẹ̀ dáná. Òun dáná. Èyí tó lórí burúkú Bísí tán gbé síta tán ní kọ níyà wọn ókè ó dà ipò òun rè. Ó gbọ́ láti orí ẹja jápa nígbà tó rí police. So people that are using oddly will now japa nígbà tán rọ́lọ́pàá, láì ṣe pé agbowó lẹ̀, láì ṣe pé agbowó lẹ̀ á sá lọ, láì ṣe pé agbowó yahoo, àbánáwó yahoo, àbáṣe píkà. Lati will now see police and run away. Lati tó ní oddly will now, you see, ẹ ní ọpọlọ. Àwọn ìyá yín ti tòṣì, àwọn ìyá yín ti ṣorí burúkú, àwọn ìyá yín ti ṣègbé, àwọn òbí gidi kọ́ ló bí yín. Ẹ wo, ẹ ti wà l'Amẹ́ríkà, ẹ wà ní UK, ẹ wo ohun tẹ́ ẹ fàyè yín ṣe. Àwọn olórí burúkú, awáyé má ṣe rere, àwọn ẹni òfò, àwọn ẹni ìbànújẹ́, àwọn ẹni èpè. You wish orí pé kò sí anybody tó dá yín lóhùn. Àwọn èèyàn kàn ń wò yín ni. Mo ń bọ̀ o. Ẹ wọ ẹyẹ èèyàn, ẹ wọ ẹni tó lọ gbé wá. Ṣé ìyá tèmi rèé? A ní màmí ò ya wèrè, màmí ò ya wèrè bí ìyá Gistlover. Ìyá mi ò ya wèrè bí ìyá Bísí. Ìyá Bísí rìn kúrò lé ni, ìyá ẹnu ìṣó rìn kúrò lé ni, ìyá àṣìṣe òsẹ́nì ó ya wèrè kú, ó bugi jẹ ni. Ìyá tèmi ò ya wèrè. Ẹ lọ bèrè, àwa ń kiri àmàlà ní hustler níyà tó bí mi lọ́mọ. Ìyá tèmi kọ́ rèé. Black and white yẹn ni kẹ́ ẹ lọ mú. Black and white tẹ́ lọ gbé wá yẹn, òun ni kẹ́ ẹ lọ mú. Black and white òun tiẹ̀ dáná, òun dà òró lórí burúkú Bísí. Ayé Bísí ti bàjẹ́, Bísí ti jẹ́ tán, ó ti tán fún Bísí. Bísí àṣàmẹ́gun, Bísí, Bísí olórí burúkú tó ń ṣe cyber kidnapping. Imagine, ẹ wọ àwọn olórí burúkú olè, àwọn awáyé má ṣe rere, àwọn ẹni òfò, àwọn ẹni ìbànújẹ́. Ẹ rí, wàá tún gbé church pastor sí. Ẹ rí, á tún gbé pastor sí. Àwọn olórí burúkú ẹ̀dẹ́ rí, wọ́n á tún gbé bàbá oníbàbá sí. Ìyẹn náà fi mú yín mọ́lẹ̀. Ń tẹ́ ń fi Christianity yín ṣe nìyẹn. Ayé yín bàjẹ́, ayé yín ó bàjẹ́. Wo olórí burúkú Bísí, awáyé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́. Black and white yẹn òun lẹ̀ ń gbé kiri. Ẹ ní ṣoríire, ẹ ní ṣe oríire, ẹ̀yin olórí burúkú yìí. Ṣe ìyá orí wo, ṣé black and white yìí ni ìyá mi? Ṣé black and white yìí ni ìyá mi? Ọlọ́run á bà tí yín jẹ́, gbogbo ẹ̀yin blackmailers. Obìnrin bìnrin, mo ti rìn lọ nínú oòrùn. Ó yá yẹ kí ni ó ya wèrè gan o. O wish o rò pé bí Nigerian police ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ó rí gbogbo orun mi. Jẹ́ kí n lọ wẹ̀, kí n dress up, kí n package ara mi. Ó rí, mo ń bọ̀, mo ń padà bọ̀ ń sìn. Òòrùn ti lá mi. Mo ń padà bọ̀ nísìnyí, mo ń bọ̀. Ayé yín máa bàjẹ́. Abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí àwọn olórí burúkú yìí, àwọn tẹ́ máa bayé wọn jẹ́ lẹ̀ ń wá. Àwọn tẹ́ máa bayé wọn jẹ́ òun lẹ̀ ń wá. Ẹ jẹ́ ń padà wá. Yẹ kí ni tiẹ̀ ta lẹ́nu ayé ìyá ẹ̀ yẹ olórí burúkú yìí, ìyá òfò, ìyá olórí burúkú yìí, eléyìí bí eyín ẹran sunsun.
Ìyá ẹ̀sìn, e enter you, e pepper you, kò ní dáa fún ẹ. Ẹ wo ẹni tó lo ẹ̀wọ̀n rèé tí ò ní dé lágbára ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Òun rèé, ó lo ẹ̀wọ̀n gbére, kò dẹ̀ ní dé mọ́ bóyá wà yìí. Ó lo ẹ̀wọ̀n gbére, ó ti ràrìn rà, ó ti ràrìn fẹsẹ̀ sí nílùú òyìnbó tó wà. Olórí burúkú, olòṣì. Ẹ wo olórí burúkú eléyìí, ẹ wo olú ọmọ àwọn olórí burúkú, ẹ wo, ẹ wo awáyé má ṣe rere, ojúlówó ọmọ, ojúlówó ọmọ olórí burúkú òun rèé. Àṣan orí, ẹ wo olórí burúkú, ẹ wo bórí ṣe rí kẹlẹdẹ kẹlẹdẹ, àṣan orí bá ń kàlì. Ìwọ náà wo olórí burúkú, ẹni òfò, ẹni ìbànújẹ́, ewé tí bóyá káláwálé, olórí burúkú, orí ẹ̀bí gbá túwó, olórí bí ẹ náà kúkú òkè. Awáyé má ṣe rere, ó ṣe pàkọ́ bí ipò ọmọ òkókó. Kò ní dáa fún yàrá ya ẹ̀ yẹ kí ni ò ní ṣoríire, ìwọ àti ìyá ẹ̀, olórí burúkú. Ẹ wo eléyìí, ẹ wo olórí burúkú, awáyé má ṣe rere, kò tí 50 o. Ẹ wo olórí burúkú ṣe rí. Kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún ìwọ. Ó máa wálé ilé koko ń ta gbé ìyá òfò, ìyá olórí burúkú. Ẹ wò ìyá òṣì, ẹ wò ìyá àbànújẹ́, ìyá wo ko sí oníke, olórí burúkú ìyá, gbogbo ayé ìyá ti bàjẹ́. Ẹ wò yóò ṣì, ìyá ẹlẹ́nu lálẹ́ bí ẹsẹ̀ ẹran, ìyá tó máa fojú sunkún gbogbo àwọn ọmọ ẹ̀ tó máa fi ṣánkú. Ìyá òfò, mò ń bọ̀ wá bá ẹ̀, ń bọ̀ wá bá yàrá ya ẹ̀.